Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó ní kí ní kan tọ́jú òkun lọ. Ohun tí mo ní ó tọ́jú òkun. Ìgbàgbọ́ ẹ̀ sábà wá ìlú. Tó dé gbòǹgbò tó dé wéko ẹ̀. Àjọ wa bí ẹ̀gbọ́n mi. Tó dá wọn tó mọ́ nínú ẹ̀. Dèmọ́lá tó dá gbogbo tó fẹ́ láyé. Ọjà ló ní máa sọ fún Dèmọ́lá mi Susi. Ìpọ̀rí ajá kọ́ kì í jẹ́ fún ògèdè o. Ìpọ̀rí ajá kọ́ kì í jẹ́ fún ògèdè o. Káre ajákájá ẹ̀ tó bá dánwò sọ fún Dẹ́mọ́lá àyà dìgbò lúgí lẹ́sẹ̀kẹsẹ̀ ni ó yà wèrè. Dẹ́mọ́lá a máa kó káyé. Lé kò ní lè rí tọ́jú ẹ̀ kó tó lọ láyé mú. Ajá náà á di wèrè sọ́fọ́ lọ́wọ́ ẹ̀ á máa bú jíjẹ́. Dr. Hero Hero Basi lórí Dẹ́mọ́lá, ẹ̀gbọ́n Dẹ́mọ́lá mi Susi. Odìjà pamọ́ ohun tó yìí kì í jàbára ọ̀nà tí wọ́n ṣe sọ tó bá wà nínú àgbálùmọ̀ ọlọ́wẹ̀ ibi omi òkú omi òkú pẹ̀lú ọ̀sán alágbálúgbú ìwọ̀nba tẹ́ ò bá mọ́ díẹ̀ ọlọ́wẹ̀ wọn ò lè rí àgbẹ̀ṣe bọ̀bọ̀ ẹlúùlù tó bá fẹ́ bàjọ́ ó rí ara rẹ̀ yóò bàjọ́ sí ọ yóò ẹlù tí mọ́mú mọ́mú bá ti rí àwọn King David ó rí ara rẹ̀ yóò gbé ka ẹni pé ó máa jáyé rẹ̀ yìí ro ohun tẹ́ ń wá ní ṣe wúra tẹ́ bá fẹ́ sọ nírí ìyá rẹ̀ ojú yíyá mọ́ tẹ́ bá kọ̀ kí ìlọ ẹ̀sà gbé jẹ́ mọ́. Owó hero àwọn King David ó ní kẹ́ má ka bímọ ọmọ aráyé ẹ láti kékeré ló ti mọ̀ pẹ̀lẹ́gbẹ́ nìyẹn. Ó dàgbà ló tún gbàrẹ́ gbèsè báwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ hero wọ́n gba gbèsè náà lọ́wọ́ ẹ wọ́n ń gé wọn ń yá o wọ́n ní hero hero àpèjúbà pé máa pẹ́ láyé gúnugún ikú léwu pé máa pẹ́ láyé àwọn lọ́wọ́ ẹ̀ ìran àkàlàmàgbò hero ẹ kò ní ṣàlàyé lẹ́gbẹ̀rún ọdún láyé wá pẹ́ láyé jù mọ́ ọ̀dà rẹ̀ ó jẹ́ máa gbọ́ ọjà ó yà sọ fún mi David gbogbo ìgbà tí gbára yìí lára. Yóò bẹ̀. Ẹ̀gbọ́n tèmi wàrà yìí àwọn abímúdéwọ́lá abíọ́jà màmí o abíọ́jà màmí abíọ́jà màmí bá mi sọ fún òbígbà tí dára yìí dákun wá gbà mí o ìlà yìí aláwòrán. Topside kò bá mi kí topside. Okùn àìríná o, okùn àìrílò kátà dúkìá o káfíńtà ààrẹ dúkìá ó jẹ́ nǹkan ẹ̀mí ló ga jù bí o fẹ́ rú ẹ̀fọ́ olúwa dé mi dìde.
Bí o fẹ́ rú ẹ̀fọ́ olúwa gbé mi dìde.
Ah, Dẹ́mọ́lá n ò fẹ́ rú ẹ̀ olúwa gbé mi dìde.
Bí o fẹ́ rú ẹ̀fọ́ olúwa gbé mi dìde.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.